Kòkó. Bí wọ́n bá gbin ọkà o, o kò ní kan àgbàdo. Òjijì àná ń dúró dè wá, òjijì àná. Ohun tá a bá ṣe ṣálá ó gbẹ̀san. Iṣẹ́ ọwọ́ wa ṣálá ó gbà ó. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná dúró dè wá.
Problem àìrọ́mọ bí ọdún èmi gbogbo ló ti wá. Ìwà fẹ́ fi tèmi mo fẹ́ fi kó báyìí. Báwo ìpè fẹ́ bímọ?
Ọkọ yín o, ó fún mi ní. Mi ò tiẹ̀ lè sọ pé mo lóyún fún.
Níbi tọ́jọ́ orí mi dé, tí mo ti lérò pé kò sẹ́ni tó lè gbà mí. Èmi náà dẹ̀ wá fi ṣèlérí fún yín pé màá jẹ́ ọmọ.
Hello. Daddy, ẹ káàbọ̀. Ṣé dáadáa lẹ dé?
Àdúpẹ́.
Báwo ni ṣe ń ṣe?
Àdúpẹ́ ọ̀rọ̀.
Báwo ni lọ?
Olúwa gbà gbogbo.
Mo lérò pé kò sí ṣòro.
Kò sí wàhálà.
Ẹ̀kọ́ mọ́dé. Báwo ni lẹ? Mo dúpẹ́ o, àlàáfíà lọ.
Gbogbo èyí tí èmi náà lè tẹ̀ wò iná, ó jẹ́ kí n mọ̀ pé ilé náà.
Bẹ́ẹ̀ni, mo dúpẹ́.
Ṣé kò sí problem kankan?
Mo dúpẹ́ fún lọ.
Ìjọ Ọlọ́run.
Mo dúpẹ́. But Daddy, ẹ bá ti sọ fún mi wípé mi ò ní sí Bauchi mọ́, ẹ pè mí. Nígbà tí mo wá pè Yayad.
Mọ́mì, ẹ tètè máa ń gbàgbé nǹkan. Ẹ tẹ́ bá rántí mi sọ fún yín pé mo ń lọ sí Bauchi. Mo ní mo ń lọ sí Katsina Island. Ibi bẹ́ẹ̀ ni revival mi ti máa take place. Bóyá ọkàn yín ló fò ó. Ọkàn yín ló fò ó.
Anyway, ẹ jẹ́ àkọ́kọ́ gbàdúrà lọ. Tá a bá gbàdúrà tán, kí wàá lọ wẹ̀, kí lè tètè pèsè oúnjẹ tí máa jẹ.
Nǹkan dá mo jẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run tó ní iṣẹ́ ìránṣẹ́, ìwọ tó rán mi níṣẹ́, mo jẹ́ iṣẹ́ yín o. Ẹ̀yin ló níṣẹ́, àwa ìránṣẹ́ yín kì í ṣe oníṣẹ́. Ẹ̀yin lẹ́ ń pẹ̀lú àwọn ìránṣẹ́ yín bá ń ṣe iṣẹ́ náà. Ọlọ́run alààyè, ẹ gbà gbogbo. Nítorí ọwọ́ agbára yín tó farahàn lọ́hùn, nítorí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ ní ìsọjí náà, ayérayé, ẹ gbà gbogbo. Ọlọ́run alààyè, gbogbo ọkàn tẹ́ ẹ ti jèrè, gbogbo àwọn tẹ́ ẹ ti rà padà kúrò nínú ayé, ẹ má jẹ́ kán tó padà wọnú ayé. Gbogbo ọkàn tẹ́ ẹ ti gbà sí ìjọba ọ̀run, ẹ má jẹ́ kán padà dé ìjọba ọ̀run àpáàdì. Agbára yín kó máa bá wa lọ, ògo yín kó máa bá wa lọ. Gẹ́gẹ́ bí oníṣẹ́, ẹ máa jẹ́rìí ara yín. Orí bẹ́ẹ̀ kò yí padà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín. Ṣé Ọlọ́run tó parọ́? Dá mi lójú pé Daddy ń ṣe nǹkan kan fún àwọn ọkùnrin. Wọ́n tiẹ̀ ti wá lérò yìí pé gbogbo obìnrin tó gba Jésù náà ni ò lọ́gbọ́n kankan rárá. Dájúdájú, màá rí i pé mo wá kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀. Sorry.
Ìyàwó mi, ẹ ṣé gan ni, ẹ kú àlejò mi, ẹ ṣé gan ni. Ẹ báwo ni nǹkan tí mo wá bí yín léèrè báyìí?
Ṣé nípa ọ̀rọ̀ ọmọ yá?
Ẹ ò ní. Ah, ẹ wò, ẹ ṣé gan ni.
Mo bá mi fi gbogbo
Ah, no, rárá, ṣe wọ́n rí.
Kí n máa as mother, kí n máa bá mi advice ní gbogbo ìgbà. Kí n máa bá mi fi ọ̀rọ̀ Ọlọ́run, kí n máa bá mi fi bọ́ dáadáa. Kí n jẹ́ kó máa rántí ní gbogbo ìgbà yìí pé ìdílé onígbàgbọ́ ló ti jáde wá. Ṣé rí tẹ́ bá ti ń fọ̀rọ̀ Ọlọ́run bọ̀, ẹ rí i pé akọjúmọ̀wé ẹ̀ kò ní join bad gang ní school. Ẹ̀yin náà dẹ̀ lè jèrè lọ́jọ́ iwájú.
Àmín Jésù.
Náà ló ti gbé wọn.
Àmín Jésù. Ṣé gan-an.
Ó dàbọ̀.
Ẹ sọdá wọ. Ah, ẹ ìyàwó mi, ẹ wá. Mo lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ. But ẹ máa ṣe báyìí.
Bí màá ṣe báyìí.
Ẹ máa ṣe bẹ́ẹ̀. Ẹ kò le rárá. Ṣèbí tó bá di next week, ẹ lọ síbi kankan. Ẹ mo fẹ́ ká jọ débi kan.
Next week. Jọ̀ọ́ àǹtí, ṣé kò sí problem?
Ah, kò sí nǹkan tó lé ń bẹ. Lẹ́yìn náà bá débẹ̀, ẹ máa rí surprise ẹ máa rí.
Happy birthday
Birthday to you. Happy birthday to you.
Happy birthday to you, Tayo. Happy birthday to you.
We wish you many happy returns of the day.
Ẹ má pariwo, ẹ ṣàgbọ́.
Hip, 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 hooray! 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 Hooray!
Nígbà tí ẹ̀gbọ́n yìí ní wàá bá mi bẹ̀ pé kí wọ́n má bínú fún complain wọn pé àwọn ò kì í rí mi ní gbogbo ìgbà, àwọn ò kì í rí mi ní gbogbo ìgbà, mo fi dá ẹ lójú pé láìpẹ́ láì jìnnà ẹ bẹ̀rẹ̀ sí ní rí mi déédéé.
Ṣé ẹ ní ẹni pé máa kó bọ̀ wá?
Kì í ṣe tí mò ń sọ nìyí, kì í ṣe pé màá kó wá báyìí, ẹ̀yin lè máa kó wá bá mi níbi tí mo wà. For one reason ni wípé ara ìyáálé ẹ̀ ò yá. Àìsàn tó dẹ̀ ń ṣe, àìsàn kidney ni. A dẹ̀ gbìyànjú àrídọ́nà fún un. Kò dẹ̀ sí irú ẹnikẹ́ni tó wọnú àìsàn yìí tó survive ẹ̀ rí. Òun ni mo ṣe ń rò pé mo pa ọkàn mi pọ̀ sójú kan. Mo gba àmúwá Ọlọ́run wípé Ọlọ́run ló gbìn sínú ayé mi, Ọlọ́run ló tún fà á tó padà tó wọ́n lọ. So therefore, lẹ́yìn tó ń bá ti kọjá lọ, ẹ̀yìn lè wà, á lè máa ríra jẹjẹ ní gbogbo ìgbà.
So tí wọ́n bá ti kú sí i, àwọn máa kó bọ̀ sí.
Má sọ bẹ́ẹ̀ yẹn mọ́. Ṣé inú tiẹ̀ ń dùn pé kéèyàn kú ni? Èèyàn abiyamọ bíi tiẹ̀ náà là ń sọ̀rọ̀ bá.
Bàbá tó ti sọ fún wa wípé tíyàwó òun bá ti kú, gbogbo nǹkan tí àwọn ní o ti wá àti ìyá mi ni. Ẹ wo, ìyà la jẹ bọ̀ níbẹ̀.
Mo kí gbogbo ìjókòó yìí o. Orúkọ tèmi ni Barrister Ọmọtóyọ̀sí Olówólàgbà. Daddy, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, àwọn wo ni àwọn tó jókòó yìí?
Táwọn èèyàn yìí, mọ̀lẹ́bí tèmi ni wọ́n, fámìlì tèmi làwọn tẹ̀ wọ́n.
All right, sir. Èyí ni ọ̀rọ̀ olóògbé àti àwọn àtúnṣe ìkẹyìn tí ó ṣe ní gẹ́rẹ́ tí wọ́n bẹ̀rẹ̀ àìsàn tí ó gbẹ̀mí wọn. Kí Ọlọ́run kí ó forí jì wọ́n.
Àmín.
Tó kà báyìí pé, mo mọ̀ pé ọ̀rẹ́ mi ní láti wà níbí lọ́jọ́ òní kó ba lè ṣe ẹlẹ́rìí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí lónìí. Àti ọmọ ọdún 12 ni màmá mi ti fi ọ̀nà okòwò lé mi lọ́wọ́. Gbogbo yín lẹ mọ̀ pé ilẹ̀ éékà bíi 100 ni mo jogún lọ́wọ́ bàbá mi tí mo fi ń ṣòwò epo pupa. Ọmọ ọdún 22 ni mí tí mo ti ń fi epo ránṣẹ́ sí ìlú òyìnbó títí di ọjọ́ tòní. Iṣẹ́ ìránṣẹ́ ni ọkọ mi ń ṣe tí mo fi fẹ́ wọn. Iṣẹ́ ìránṣẹ́ yẹn náà ni wọ́n ṣe títí di ìsinsìnyí. Èyí tó túmọ̀ sí pé gbogbo ọrọ̀ tí a kó jọ, iṣẹ́ ọwọ́ tèmi nìkan ṣoṣo. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, mo dá gbogbo ohun ìní mi, ilé ni, ilẹ̀ ni, oko ni, ilé iṣẹ́ ìfọ epo pupa ni, àti owó tí mo ní ní báǹkì Tó ń lọ sí bíi mílíọ̀nù 3 náírà sí ìdá 10. Mo kó ìdá kan rẹ̀ fún àwọn ọmọ aláìníyàá. Mo kó ìdá kejì nínú rẹ̀ fún àwọn mọ̀lẹ́bí mi nídìílé ìyá kí wọ́n pín déédéé láàrin ara wọn. Mo kó ìdá 8 ìyókù fún ọmọ kan ṣoṣo tí a ní, Àjíkẹ́.
Ẹ kí ló wí? Mi ìgbọ́n tó kà ẹ́ tó ń kà kí n gbọ́.
Mo kó ìdá 8 ìyókù fún ọmọ kan ṣoṣo tí a ní, Àjíkẹ́.
Nonsense nìyẹn, bàbá ńlá kú irọ́. Ìkàkùkà lẹ̀ ń kà yìí. Fake will lẹ lọ mú wá tẹ̀ ń kà, ayédèrú ìwé ogún òun lẹ̀ ń kà. Ìyàwó tèmi fẹ́ ní ṣùlọ́kà kò ní kọ ìkọkúkọ báyìí. Ah, ah, ẹ̀tọ́ tèmi lélẹ́yìí o. Rárá, ẹ lọ tún tẹ̀ ń kà yìí, ẹ tún ka o. Ẹ lọ mú original will tó ṣe sílẹ̀, ẹ lọ mú wá o.
Ẹ ṣe rí àwọn lọ́ọ̀yà yìí, wọ́n dé o, wọ́n dé nígbà tán rí wípé òkú ti kú báyìí ní ìsìn, tẹ́lẹ̀ wípé kò sí láyé mọ́, ẹ tó ti wá lọ ṣe fẹ́ pì nílẹ̀ yẹn. Níjọ́ wo lòkú kú náà ní ìsìn tẹ́ ti sáré lọ yí will padà, tẹ́ ti sáré lọ tún ṣe? Ah, ah, ṣé nígbà tẹ́ ti rí pé ó kú ní ìsìn tí ó lè sọ̀rọ̀ ló jẹ́ kẹ́ ẹ lọ ṣe will? Ẹ wọ, ẹ lọ tún will yẹn ṣe ni o. Ṣé ó ti yẹ yín bẹ́ẹ̀? Ọgbọ́n àti ìjà aláìsí lóde òun nìyẹn, ó lè ní ó lè gidigidi.
Ẹ má má bínú. Gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn ò yẹ kó tọrọ tó máa fa nǹkan tó máa bíyàn nínú. Àwa gan ta jẹ́ mọ̀lẹ́bí ìyàwó gan tó yẹ ká fọ̀rọ̀ rí ṣèbínú àfi ṣèbínú. Ogún tó dẹ̀ fílẹ̀ fún torí tẹ bá dàgbà, tẹ bá dógbó, kó lè fi tọ́jú yín ni. Èwo wá níjà nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Èmi ò rí nǹkan tó yẹ kó fàjà nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí.
Ọmọ ìwo, ọmọ ìwo ni wọ́n ń pín ogún fún? Ọmọ ìwo ló ń pín ogún fún ni? Ṣé ọmọ àtọ̀húnrìnwá tẹ́mi ò mọ̀ tí mi mẹ́yẹ tó ṣú? This is an adopted child. Alágbà mo gba ọmọ ilé ìtọ́ ni mo gbà tọ́ ni, ọmọ àgbà tọ́ ni, kì í ṣe ọmọ tèmi.
Àwọn àgbà bọ̀, wọ́n ní báyìí ni wọ́n ṣe ṣe nǹkan, a lè yí padà. Ìyàwó yín ló kúkú lógún rẹ̀, òun náà ló dẹ̀ pín bó ṣe wù. Ẹni tó fogún lẹ̀ yìí, ó ti rí ọmọ yìí kó tó fogún lẹ̀ fún un. Bó kọ́ ọ̀run ṣe sọ yìí ní kẹjẹ ká ṣe.
Kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ń bá mi fà? Kí ni wọ́n sọ lẹ́nu? Màá gba gbogbo ẹ̀tọ́ mi pátá pátá lọ́wọ́ ọmọ tí mi ò mẹyẹ tó ṣú. Pẹ̀lú àṣẹ Ọlọ́run ni màá gbà á.
Mo fẹ́ kí ni ẹ̀tọ́ ẹ tó ju ọmọ tẹ gbà tọ́ lọ tó sọ pé ó fẹ́ gbà?
Gbogbo ń tẹ̀ ń sọ yìí ò jọra wọn, kò jọra wọn, kò bára wọn mu. Ọmọ ọlọ́mọ ṣe máa wá kó wá jókòó lé ogún ológun, kó wá jókòó lé ogún ẹni tí mi làágùn, tí mo fòwúrọ̀ tèmi ṣe àtìyàwó tèmi? Èmi mo mú wá sínú ilé yìí. Ṣe ẹrógún tá à ń sọ̀rọ̀ yìí, ẹ̀tọ́ tèmi wà ń bẹ̀, ẹ̀tọ́ tèmi gangan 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 wà ń bẹ̀. Mo sì gbọ́dọ̀ gba ẹ̀tọ́ tèmi jáde ń bẹ̀.
Mo fẹ́, mo fẹ́, ṣé o ti gbàgbé ni? Ìgbà tí màmá ọ̀rẹ́ mi kú, ọ̀dọ̀ mi lọ̀rẹ́ mi wà, ọ̀dọ̀ mi dẹ̀ ló ti fẹ́. Kí nìkan tó tún wá fẹ́? Owó oṣù ẹ àti orí tó ń gbàgbà àti tó ń gbà ń sìn, kí ló tó nínú gbogbo nǹkan tí olóògbé ní lọ? Gbogbo nǹkan tó olóògbé kan tó fẹ́ náà la máa bá fẹ́. Kò sẹ́dọ̀ ọmọ tó ní nínú ogún tó wà nílẹ̀.
Ọmọlọ́lá, òun bẹ́, òun bẹ́ púpọ̀ púpọ̀, òun bẹ́ ní gbogbo ọ̀nà. Ah! Kí ló kàn inú ẹbí ẹlẹ́bí? Torí pé ìyàwó mi jẹ́ ọ̀rẹ́ ló ṣe yí gbirigbiri látọ̀dọ̀ tí mi wá ń ṣèdájọ́, ló ń ṣẹnu yánkanyànkan sí mi yẹn o. Pé bákan ní kíní kan owó oṣù. Ìwọ ọmọ iye owó tó wọnú ìjọ ni wo. Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹyẹlé ló ń bá yín tàn. Bá díẹ̀ bá kẹsẹ̀ bọ́, ẹ mọ̀ pé ránṣẹ́ Ọlọ́run burú. Kò sí ìta ẹ lè ṣe o.
Ẹ gbọ́, kí tiẹ̀ ní tiyín bẹ́ẹ̀ lọ́gbà rán mi dé lẹ́rù ajínigbé ló dọ̀kọ̀ ẹni? Kí ni tiyín? Kí ló kàn yín tẹ gbẹ́rù ẹlẹ́rù sórí láì tẹ̀fà tiyín dání? Kí ló kàn yín náà ọ̀rọ̀ property ẹlẹ́ni ẹlẹ́ni? Kí ló kàn yín bẹ́ẹ̀? Ah, kí ló kàn yín? Ta ló pè yín sínú ẹbí?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀.
Gbẹ́gbẹ́ sọ̀hún, ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ? Ta ló ń jẹun tájá ń jùrù? Ta ló fọ̀rọ̀ sí ẹ lẹ́nu? Irú ọ̀rọ̀ wo ló wà lẹ́nu rúwọ́ tó fẹ́ sọ? Ọmọ yìí má ti bàjẹ́ gan kẹ́.
Àjíkẹ́, sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ nǹkan tó wà nínú ẹ̀ tó fẹ́ sọ. Ẹnì kónkón má gbogbo lẹ́nu, nǹkan tó bá wà nínú ẹ̀ gbọ̀ngàn sọ ká.
Níbo náà ti ń pa òun agogo lẹ́nu? Lọ́mọ àtọ̀húnrìn wá tí mo lọ mú wá, tí kìí ṣèmi ni mo bí, tó wá ní kó máa lánú sọ̀rọ̀, kó máa pín ogún, kó máa pàṣẹ lórí ogún níwájú mi níbí. Wo bó ṣe wà yìí, you are an adopted child. Mi ò dẹ̀ lè fi ẹ́ ṣe ọmọ láyé àti láíláí, torí pé mi ò mẹyẹ tó ṣu ẹ́. Mi ì lè fi ẹ́ ṣọmọ, mi ì dẹ̀ ní fi ẹ́ ṣọmọ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Má jẹ́ kéèyàn kankan dẹ́rù bẹ́ẹ̀. Mo fẹ́, kò sí nǹkan tó lè ṣe fún. Má jẹ́ kéèyàn kankan dẹ́rù bẹ́ẹ̀. Ìwọ lè, ìwọ lè olójú kòkòrò á dá gbogbo ẹ̀rù. Kò sí nǹkan tó lè ṣe fún.
Mo kí gbogbo ìjókòó yìí. Daddy, I know I am an adopted child. Mo mọ̀ pé adopt mi ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ òkú ọ̀run tó rí mi gẹ́gẹ́ bí ènìyàn, tí ò rí mi bí ènìyàn lásán. Daddy, ẹ̀yin náà ṣàmọ̀ wípé ní time tẹ́ fi wá gbà mí ní orphanage home, I wasn't a child. I was more than 16 years old, of which ó ti tó stage fún mi láti kúrò ní orphanage home. Mo dẹ̀ mọ̀ wípé ẹ̀yin kọ́ lẹ bí mi lóòótọ́. Àmọ́ níwájú Ọlọ́run àti ènìyàn, Mọ́mì recognize mi gẹ́gẹ́ bí ọmọ wọn. Lẹ́yìn ikú wọn náà, wọ́n tún recognize mi bí ọmọ wọn. Ṣé wàá rí gbogbo ogún tí mọ́mì filẹ̀ fún mi? Mo lérò wípé wọ́n filẹ̀ fún mi láti fi tọ́jú dádì mi. Èmi dẹ̀ ti rò wípé gẹ́gẹ́ bí bàbá sí ọmọ, màá fi dádì sí in charge àwọn properties tí mọ́mì filẹ̀ fún mi.
Láíláí, láíláí, mo fẹ́ ò ní kankan ẹ̀ báyìí kó dẹ́rù bà ẹ́, kò ní kankan nínú ogún tí ìyá ẹ̀ fi sílẹ̀. Nǹkan tó lóògbé fẹ́ yẹn la máa bá fẹ́, nǹkan tó kọ sínú wíìlì ẹ̀ la máa bá fẹ́. Má yẹ kó pẹ́ láyà jẹ olè olójú kòkòrò ṣe bá mọ̀ ẹ́ amọ́rú yìí báyìí. Má dẹ́rù bà á.
Àbùkù lẹ́kàn ẹ jáde ń bí lénìí. Ìwọ náà lójú ṣókíṣókí bí èrè ìbejì, ìwọ ń lẹ́nu, ìwọ ń pa ìtàn, ìwọ ń sọ oríṣiríṣi nǹkan níwájú tèmi.
Ọ̀rọ̀ yìí kò fa àríyànjiyàn. Olóògbé ṣe fídíò lórí ìdí tí ó fi pín ogún rẹ̀ báyìí. Ẹ jẹ́ kí gbogbo wa wò.
Tó bá ṣe pé nǹkan tí ìyàwó tèmi sọ, ó rìkọ́dù ẹ̀ sílẹ̀, tí ò bá jẹ́ fẹ́ẹ̀kì lẹ́gbẹ́ wá, ẹ fi ṣe kárí. Mo mọ ohun ìyàwó mi, mo mọ píkṣọ̀ ìyàwó mi, ó yá ẹ fi ṣe. Èmi mọ ìyàwó tèmi Àníkẹ́ o, Adéníkẹ́ tèmi.
Ẹlẹ́dàá yìí máa yọ. Afẹ́fẹ́ máa fẹ́ nísìnyí, a máa rí fùrọ̀ adìyẹ.
Ẹ fi ṣe kájọba wò.
Sí gbogbo ẹbí àti sí ọkọ mi ní àfikún, kó má bàa sí àríyànjiyàn. Mo mọ̀ pé ìgbésẹ̀ tí mo gbé yìí yóò ya ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó ti mọ̀ pé dádì ni mo fi ṣe Olúwa mi àti gbogbo ohun tí mo ní lénìí. Pàápàá jùlọ dádì fúnra lára wọn. Mo fẹ́ kó yé yín pé láti ìgbà tí ẹ ti ṣe birthday fún ọmọ kejì ní àṣírí yìí tún ti sí mi lọ́wọ́. Tó bá jẹ́ pé ènìyàn tí kò gba iṣẹ́ Olúwa ló wúrú ìwà báyìí, kò bá má ti ní pàtì kankan lára mi. Ṣebí gbogbo wa la ṣá mọ̀ yìí pé ènìyàn ni ó máa máa jẹ́. Ṣùgbọ́n ẹni tí a jọ pé ara wa ní ìránṣẹ́ Ọlọ́run, ẹni tí mo fún ní àǹfààní láti ṣe ohun tí ó wù ú, tí mo rọ̀ ọ́ láti fẹ́ ìyàwó mìíràn, ṣùgbọ́n tó fi mí lọ́kàn balẹ̀ pé mo ju ìgbà ọmọ lọ. Mo sinmi lé yín, mo sì tún fi gbogbo ohun tí mo ní láyé mo fi bá yín lò, torí pé ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè. Mo fi gbogbo ohun tí mo ní láyé mo fi bá yín lò. Mo tún wá fi gbogbo ẹ̀ sí orúkọ yín. Dádì, èyí wá ṣe mí ní ìṣirò. Ẹ pè mí ní aláìgbọ́gbọ́n, aláìlérò, ọ̀dẹ̀. Kí ẹ̀yin náà wá lè mọ̀ wípé kì í ṣe gbogbo obìnrin ló gọ̀ bí mo ṣe gbé ìgbésẹ̀ tí mo gbé. Tẹ́yin bá gbọ́kànlé gbogbo nǹkan tí mo fi òwúrọ̀ ayé mi ṣe, kó di ti àwọn ọmọ tẹ́yin bí nínú ẹ̀tàn tẹ́ mi lọ́rùn láti kó fún ọmọ tí ò lérò wípé òun lè ní ìyá láyé, débi tí òun yóò ní ẹni tí yóò tọ́jú òun, tí ẹni tí yóò fún òun ogún sílẹ̀ fún òun.
Lódì lábọ̀ ọjà.
Mo tún tún sọ yín pé gbogbo owó tí mo ní láyé mi, gbogbo nǹkan tí mo ní pátápátá, ó ti di ti ọmọ tí Olúwa fi ta mí lọ́rẹ lójú ayé, tí ó tọ́jú mi, tí ó ṣìkẹ́ mi, tí kò jẹ́ kí ìrònú ẹ̀tàn yín kó rán mi sí ọ̀run àpàpàǹdodo. Ó ti di tèmi títí láé àti láé. Ẹ ṣé púpọ̀.
Alódì lábọ̀ ọjà kò tó yóò ní búrẹ́dì ó ohun tí pẹ́.
Tó bá kọjú sí mi kí n tá, tó bá kọ ẹ̀yìn sí mi kí n tá, tó bá wá ku èmi nìkan kí n tún èrò ara mi pa.
Pé táyé yín ti bàjẹ́ tẹ́ àwọn bá yín fẹ́ ṣe ilé ayé yín. Ẹ wò ó, Ọlọ́run ló máa dáa fún yín. Àṣé ní èṣù ní tẹ́ ẹ pera yín lèèyàn Ọlọ́run. À, èèyàn jákujàku ní yín. Èèyàn rédèrèdè òun ní yín.
Ṣe kí ni? Ọmọ ẹ̀kan. Ẹ dúró náà, mẹ́bí wọ́n pè mí pé ó fẹsẹ̀ já sí sọ́kàwé ibi ẹ̀kúnlé yẹn o, pé ẹsẹ̀ o, ẹsẹ̀ rẹ ti kán o, pé kí n sáré máa bọ̀ ní ọsibítù o.
Kì í ṣẹ̀ṣẹ̀ bí ẹsẹ̀ àwọn bàbá làwọn bàbá rẹ̀ ní òkò sí kọ́tà ní òkò sí sọ́kàwé.
Ìyá Rúkà kò ní yẹ ọ́.